You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Bóyá wọ́n bí mọ́ apá kan ni, bóyá nǹkan kan ló sì sọ́dọ̀ alápá kan. Gbogbo ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo etí ń jẹ́. Ó yá, kí ló ṣẹlẹ̀?
Orúkọ sí mi ní Adékúnlé Sùkúlù. Báyìí kọ́ ni wọ́n ṣe bí mi. Mo ń pé kí n lọ ṣiṣẹ́ láti lè fi ka ìwé lọ sí iwájú tó di pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi lè ṣẹlẹ̀ sí mi. Ibi tí mo ti ń ṣiṣẹ́, wọ́n gbà mí pé kí n máa bá wọn ṣiṣẹ́ stockist, èèyàn tó máa bá wọn kọ̀ọ̀kan kalẹ̀. So ìgbà tó ṣáà padà yá, àwọn òṣìṣẹ́ wọn bẹ̀rẹ̀ sí máa fi wọ́n sílẹ̀. So wọ́n wá ní láti fi èèyàn rọ́pò. So bó ṣe fi mí rọ́pò supervisor wọn ní ìgbà tí supervisor wọn fi wọ́n sílẹ̀. So ìgbà tó wá ṣáà di ní April yẹn, oníṣẹ́ kan tó fún wa ní pé ká ṣe. So a ṣiṣẹ́ yẹn successfully níjọ́ Monday pé mo fẹ́ ṣe iṣẹ́ ń bí báyìí, torí ó lọ́mọ kan tó yẹ kó wá níjọ́ Monday yẹn tí kò wá, tèmi fi wá replace ẹ̀. So mo ṣáà gbà case everybody pé mo fẹ́ replace, pé mo ti replace ọmọ yẹn, kọ́ mọ̀ pé mo ń lo machine yẹn. So mo ṣáà ṣe, mo offload gbogbo mo dẹ̀ ti débẹ̀ nílé. Wọn kì í lo ọwọ́ ló máa fi yọ any remnant tó bá kù ní mixer yẹn, wọ́n máa fi ọwọ́ yẹn yọ remnant. Ó wá ní bàbá kan báyìí tó ń pè ní David. So bí mo ti ń yọ remnant yẹn lọ́wọ́, mo dẹ̀ ti lọ, mo ti jókòó sí ẹ̀rọ kan bí switch yẹn, mo ti mú remnant yẹn jáde, bọ̀bọ̀ tó ń pè David yẹn tó ṣe tán lọ́wọ́ machine yẹn lọ́wọ́ yẹn. Ó kọ̀ tán lákọ̀ọ́kọ́, ó yẹ kó tán lákọ̀ọ́kọ́, mo sì feel pé ibi machine ó ṣe tẹ̀, ó ṣe àbẹ̀ sí máa pa ó tán tán tí kíní ẹ̀kọ́ fi fa. Ìgbà tá a ṣáà dé Ìjẹ̀dẹ̀ pé Ìjẹ̀dẹ̀ ní èmi rí mọ́, kó tó di pé mo pass out. So mummy mi gangan ló tún wá.
Ṣiṣẹ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí ẹ, kí ni wọ́n ti ṣe fún ẹ? Má dárúkọ wọn o.
Ẹ wọ́n ti di lẹ́yìn owó hospital tó san and ìgbà tó fi fẹ́ fi máa gba owó lọ́wọ́ wọn nítorí ọkọ̀ afẹ́ fi opportunity máa fi máa gba owó lọ́wọ́ wọn, nǹkan tí wọ́n sọ. Ó dẹ̀ tún nígbà kan tó sọ pé àwọn fẹ́ wá rí mi fún pé kọ́ bí condition mi ṣe rí. So ìjọ yẹn dẹ̀ lélẹ́yìí, mo wọnú ibi tó ń gbé ká tí wá bá wọn lọ. So débi débẹ̀ tí màá débẹ̀, mo ṣáà lọ jókòó sínú ilé tí màá gbé kí n jáde, mo kàn gbọ́ tí wọ́n kàn bá máa pariwo. Iye tí màá gbọ́ tó kàn wa mọ́tò lọ. So àwọn nǹkan tó yẹ kó ṣe nìyẹn. So ó dẹ̀ tún fún mi ní salary lẹ́yìn ìgbà yẹn. Àwọn nǹkan tí ó ṣe wọn jù báyìí.
Ọwọ́ wo ló ń lò gangan? Tọ́láwọ̀ ọ̀tún ni kíní ìgé, sọ́wọ́ òsì ló ń lò ní?
Ọwọ́ ọ̀tún náà ni.
Ọwọ́ ọ̀tún ló ń lò?
Bẹ́ẹ̀ ni sà.
O ò lè kọ nǹkan mọ́ báyìí?
Rárá sà.
Ah. Ó dẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ higher institution.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sọ àwọn ọ̀rọ̀ kan fún mi lẹ́ẹ̀kan bí ìgbà kéèyàn ti rò ó pin, ó sọ àwọn nǹkan kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti gbogbo ẹ̀ pé torí ìgbà tá a fi wà lọ́sípítù kan sẹ̀, mo dìde sọ fún nurse kan pé kó wá bí abí injection because short kí ni ẹ fi ń ṣe mí gbà yẹn, mo feel bí pé ó ti di liability pé mi àká pé mi ò lè ṣe kankan mọ́. So mo ṣáà bí kí nurse kó bá mi wá bí ẹni abẹ́rẹ́ kó tiẹ̀ fún mi bí àkìtẹ̀ lè fi ilé ayé sílẹ̀ because ìnira yẹn pọ̀ fún mi gbà yẹn pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo dẹ̀ tún lò.
Before ká tó kúrò lọ hospital ló ti ní òun ti lọ report mi láti Àbújá.
Alágbára ni ní.
Bó ṣe sọ nìyẹn pé òun ti lọ report mi láti Àbújá pé so case yìí tí n bá ní òun lára jù, bóyá wọ́n máa tún mèmí àtọmọ mi, wọ́n á tún ti ọ̀tá wa mọ́bì kan.
Ṣúgà jà.
So nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn náà, wọ́n padà tún ní kí n ní sùúrù, kí n má bínú. Nígbà tó wá ní pé àwa kúrò lọ hospital, àwa ń béèrè ní ọwọ́, ó wá lóun fẹ́ wá rí wa nílé bẹ́ẹ̀ fún díkan àbí kejì. Mo ní mi ìfẹ́ kan wá sílé mi. Ọmọ yìí dẹ̀ lélẹ̀ wọn tí ìtùkù kan tó wà ní apá ẹ̀. Ibi táwa mú fún wọn pé òkè ká sì jọ pàdé. Nígbà tó máa débẹ̀ báyìí, kò sí ẹ̀wù ọmọ mi fún ìṣẹ́jú kan sí kejì. Ó ní why tí mo ṣe fi àdírẹ́sì ilé ibòmíì sílẹ̀ tó jẹ́ pé mi ì fi àdírẹ́sì ilé mi gangan sílẹ̀. Ó máa ṣe kí ni, ó dẹ̀ move mọ́tò ẹ̀, ó dẹ̀ lọ. Even máa kan tẹ̀lé wọn, àwa máa yẹn ń bẹ̀ mí pé alájà ẹ ní sùúrù, a máa yanjú ọ̀rọ̀ yìí. Tó ní mo kàn bẹ̀rẹ̀ sí ní kéńjẹ. Even ládùúgbò mi táwa gan, everybody ló bẹ̀rẹ̀ sí ní bínú pé ah, woman yìí ká ní o, ó rọ́mọ ní condition báyìí tó dẹ̀ pé iṣẹ́ ló ń ṣe. Láti ìgbà yẹn láti wà lẹ́nu ọ̀rọ̀ ẹ̀dẹ́ ẹni tí mò ń lò wọ́n ṣe kí wọ́n ní ṣé káwọn bá mi publish ọ̀rọ̀ yẹn sí gbogbo àgbáyé. Mo ní kán publish torí kò yà sí wa mọ́, kò béèrè pé òkè báwo ni.
Ẹ dúró, ẹ dúró, ṣé tẹ́ ẹ̀ sọ ni pé ó tún threaten yín?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni.
So DC kò wáyà sí yín mọ́ rárá báyìí?
Ah, Kò sí ẹ̀ gbọ́. So because tó bá mú appointment pé ká pàdé mi báyìí, ó máa scatter everything, ó máa dàrú.
Ẹ já ṣe báyìí, ẹ jẹ́ kí n sọ pé gbogbo ń tẹ́ ẹ sọ irọ́ ni. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí pátápátá, ẹyọ kan ṣoṣo tí mo gbàgbọ́ ni pé, kí lorúkọ rẹ? Adékúnlé. Ẹyọ kan ṣoṣo tí mo gbàgbọ́ ni pé apá Adékúnlé ti gé. Nítòsí jẹ́ ń gbàgbọ́ ni pé mo rí i pé kò sápá ń bẹ̀ báyìí. Gbogbo tí wọ́n ní woman yẹn ṣe, ìmọ̀ gbàgbọ́. Ẹ jẹ́ ká fún woman yìí ní 48 hours láti respond, kó dẹ̀ bá wa sọ̀rọ̀. A lè ṣèpàdé, èmi àti ẹ̀ àtàwọn ẹbí, a lè ṣèpàdé. Àwọn ẹbí yóò wọ́n ṣe tán láti máa extort ẹ̀, wọ́n á dẹ̀ capitalize lórí owó àtọrọ rẹ̀ àbí tó bá ní, ṣùgbọ́n wọn ò fẹ́ kọ́ máa wọ́n ṣàgbéjẹun látàrí pọ́mọ wọn dá lápá kan lára iṣẹ́ rẹ̀ tó ń ṣe. Ẹnìkan ló tan machine ni o, machine iléeṣẹ́ yẹn náà sáàtàn. Ẹnìkan ló pa ni o, òṣìṣẹ́ iléeṣẹ́ yẹn sáà ní Adékúnlé. Ẹnu iṣẹ́ yẹn ló sáà ti gé lápá. Níta fẹ́ fàyọ nìyẹn. Madam tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí, ẹ máa ń wò mí dáadáa. Nínú ọ̀rọ̀ yìí, ó jẹyọ pé ẹ máa ń wo Oríyọmí Hamzat, ẹ máa ń wò mí dáadáa, ẹ dẹ̀ mọ iṣẹ́ tí mo gbé lọ́wọ́, ẹ dẹ̀ mọ irú èèyàn tí mo jẹ́. Bóyá wọ́n tiẹ̀ ń sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò kí ń wádìí, ẹ̀yin náà ti jẹ́ living witness fún mi báyìí pé mo máa ń wádìí, pé mi ò dẹ̀ kí ń gbọ́rọ̀ apá kan kí n sáré bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ẹni yìí, òní ló di ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n wá Bàdàn láti Èkó lórí ọ̀rọ̀ yìí. No, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹta o, ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n rí mi. Ẹ̀hẹ́n, ilé ka ìgbà tí wọ́n ti ń wá, ṣùgbọ́n òní ló di ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n rí mi ráàyè láti bá mi sọ̀rọ̀. Wọ́n ti rí mi o, madam, mo ti send sí adẹ̀tíjọ sọ̀rọ̀. Show tá a ṣe yìí, tí mo bá ti parí ẹ̀, mo máa send link ẹ̀ sí nọ́mbà yín straight. Ẹ jọ̀ọ́, ẹ wò ó. Tẹ́ ẹ bá ti wò ó, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ jẹ́ a jọ sọ̀rọ̀. Tá a bá lọ ilé ẹjọ́, tá a bá ló ti wà nílé ẹjọ́, a lè withdraw rẹ̀. Ilé ẹjọ́ tá a ń lọ, a fẹ́ gbẹ̀tọ́ wọn náà ni. Tá a bá là ṣẹjọ́ mọ́, ilé ẹjọ́ ò ní pé dandan ká wá ṣẹjọ́. Ní tá a fẹ́ náà ni bí ẹ ṣe compensate ọmọ yìí tí life will continue. Sẹ́ẹ̀rí pé mo ti fún yín ní very soft ground to land, mo ti fún yín ní very long rope to pull. Ẹ jẹ́ ká ṣe wisely. Madam, iṣẹ́ yóò ní bàjẹ́, iléeṣẹ́ yóò ní dojúrú. Ẹ wo ayé ọmọ yìí náà, ẹ wo future rẹ̀, ẹ wo ọjọ́ ọ̀la rẹ̀, tọmọ fi ronú pé àbí kò wọ́n lọ para wọn, tó fi ń bi ẹni tó ń tọ́jú ẹ̀ nílé ìwòsàn pé kó jọ, ṣé kò lè get abẹ́rẹ́ tí ó jẹ́ kó òun kú ni kó fóun. Boy wo lẹ ọmọ òde òní nínú àwọn boys ní apá rẹ̀ ó rí báyìí tí ò ní ronú pé kó o kú kú láyé kó máa lọ? Kò tí ì níyàwó, kò tí ì bímọ, ó fẹ́ ṣiṣẹ́ láti kówó jọ kó lọ sáyà institution of learning ní ọwọ́ tí ó fi kọ̀wé nìyí, kò sí ń bẹ̀ mọ́. Ẹ jẹ́ àrò gbogbo eléyìí, ẹ jẹ́ àrò stigma, ẹ jẹ́ àrò owó àwùjọ tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ àrò ipò tó kù tí wọ́n máa tó sí, ẹ jẹ́ àwọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ kẹ̀kẹ́ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n tó yẹ pé wọ́n á máa stigmatize ẹ̀ báyìí. We have to consider all this. Ẹ mọ̀rọ̀ pápá nìkan ló gé o, ó ti affected mentally, psychologically, ó ti wà affected, ìròrí ẹ ti change, the whole thing about his life has changed. You take it with levity and you think it's just an ordinary apá ló gé dànù. Can you give us the opportunity to cut yours? So we have to hold it firm and make sure the right thing is done.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.